Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọlọ́run wà níhìn, ó ń darí wa sọ́dọ̀ ara rẹ̀, inú wa dùn láti tẹ̀lé e. Gbogbo wa la máa ń fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ kan tàbí òmíràn tí ó bá lè fún wa ní àǹfààní kan. Tí o ò bá jẹ́ ọmọ ẹgbẹ́ náà, kò sí àǹfààní fún ọ rárá. Eléyìí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò fi wá sílẹ̀ láì pèsè fún wa. Gbogbo ohun tí a nílò ni Ọlọ́run fún wa lọ́fẹ̀ẹ́. Ẹ bá wa ká lọ láti tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Àmín nínú ayé rẹ. Àmín nínú ẹbí rẹ. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ìjọba Emmanueli nínú Kólósì orí 1 ẹsẹ̀ 13, ẹni tó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ẹ wo ẹsẹ̀ 14, Kólósì orí 1 ẹsẹ̀ 14, nínú ẹni tí a wà ní ìdáǹdè nípa ẹ̀jẹ̀ rẹ̀, àní ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ adarí rẹ̀ jọ lónìí. Èrèdí nìyí tí wàá fi yọ̀. Èmi yóò sì yọ̀ pẹ̀lú rẹ lónìí. N ó gbọ́ ẹ̀rí rẹ. Orin Dáfídì orin 103 ẹsẹ̀ 1. Orin Dáfídì orin 103, níbi ló ti sọ fún ọ láti ẹsẹ̀ 1. Fẹ́ ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti gbogbo ohun tí ó wà nínú mi. Fẹ́ ìbùkún fún orúkọ mímọ́ rẹ̀. Wo ẹsẹ̀ 2. Ó ní fẹ́ ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹsẹ̀ 3 báyìí, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì. Ó ń dúró dè ọ́ lónìí pé gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, gbogbo àṣedédé rẹ, gbogbo ìwà ibi tó ti hù látẹ̀yìnwá nítorí ibi tara nínú ìjọba ti ayé tẹ́lẹ̀, ẹ̀dá rẹ, ìwà rẹ, ìhùwàsí rẹ, ìṣe rẹ, gbogbo ìwà ibi tó ti hù látẹ̀yìnwá, Olúwa yóò dáríjì ọ́ lónìí. So gbọ́ ìdáríjì látọ̀run wá. Ǹjọ́ gbọ́ yìí? Ìdáríjì látọ̀dọ̀ Baba. Ǹjọ́ gbọ́ ìdáríjì fún òmìnira pátápátá? Mo kí ọ kú oríire. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì. Ẹ wo abala kejì, ẹni tí ó tán gbogbo àrùn rẹ. Àrùn rẹ mélòó ni Olúwa yóò mú lọ lónìí? Ojú tó fọ́ yóò ríran, arọ yóò dìde, yóò bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n jẹ́ wípé wọ́n ní àléébù, tí wọ́n kóra, tí wọ́n ní ìṣòro kan, tí àgọ́ ara wọn kan ti dòkú lónìí, tí wọn ò lè ṣiṣẹ́ dáadáa mọ́ lónìí, ìyè, ìgbé ayé tó lágbára, ìlera pípé yóò tó ẹ̀ wá lónìí ní orúkọ Jésù. Ìjú yóò pòórá àti gbogbo àwọn ohun ibi tí ó mú kí o dàbí ẹni tí kò pé, ènìyàn tó pé, gbogbo rẹ̀ yóò di mímú kúrò lónìí. Fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Òní ni àṣálẹ́ rẹ, àkókò àǹfààní rẹ ti dé.
Àmín. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ṣe sọ, àkókò tìrẹ ti dé. Àkókò ti tó tí Jésù yóò la ọkàn rẹ kọjá báyìí láti fún ọ ní ìgbàlà àti ìlera pípé. Darapọ̀ mọ́ wa báyìí nínú àdúrà. Kí Jésù káàbọ̀, má dágunlá o, jẹ́ kó gbé ìjọba àlàáfíà rẹ̀ kalẹ̀ sí ọkàn rẹ.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Mo gbàgbọ́ Ọlọ́run aláàánú ni yín, Ọlọ́run onífẹ̀ẹ́. Ẹ ń fi wọ́n gbàdúrà pẹ̀lú yín báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ti ní ìdálẹ́bi nítorí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n rẹ̀ ti jẹ́wọ́, tí wọ́n ti gbà yín gbọ́ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, fún ìwẹ̀nùmọ́, àti pé kí ìgbàlà àti òmìnira kó tọ̀ wọ́n wá. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà báyìí ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, Ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín lórúkọ Jésù. Olúwa, ẹ fún wọn ní ìdáríjìn àti àlàáfíà nínú ọkàn wọn. Olúwa, ẹ fún wọn ní oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé tuntun, ìgbé ayé òdodo, pé wọn ò sì ní rí bákan náà mọ́ ní orúkọ Jésù. Mo dúpẹ́ nítorí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a mọ̀ wípé ò lè kùnà. Ẹ sọ pé ẹ ti fún Kristi ní orúkọ tí ó borí gbogbo orúkọ, àti pé ní kété tá a bá dá orúkọ Jésù, gbogbo eékún ló gbọ́dọ̀ wólẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn àti gbogbo ìdálóró, gbogbo ọta ọ̀tá, gbogbo ìpọ́njú yóò tẹríba bá a ṣe ń dá orúkọ Jésù lónìí ní orúkọ Jésù. Olúwa, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu fún ẹnìkọ̀ọ̀kan, ìmúláradá fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn báyìí lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, ìwàhálà nínú ọpọlọ kó di mímú kúrò lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìpàkè, ìjú, ẹsẹ̀ tó tóbi bíi terin tàbí ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara wọn. Olúwa, mo gbàdúrà ní ọ̀nà ìyanu, ẹ fi ọwọ́ kàn wọ́n, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Àrùn tinú, àrùn HIV, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, kánsà, ọgbẹ́ ẹnu, ìṣòro kíndìnrín, ìṣòro nínú ẹ̀dọ̀, àìlèmí, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Iṣẹ́ ìyanu ti ìmúláradá, iṣẹ́ ìyanu ti ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Àrùn kògbóògùn, Olúwa, mo gbàdúrà. Àwọn èèyàn lè sọ pé lèyí ò ṣeé ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ gbé wọn dìde báyìí. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àrùn kò gbóògùn, ẹ gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ adití àti odi, bóyá bá a ṣe bí wọn nìyẹn tàbí gbà tí wọ́n dàgbà tán ni wọ́n bára wọn nínú ipò bẹ́ẹ̀. Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan etí yẹn, ẹ tú okùn ahọ́n wọn ní ọ̀nà ìyanu, lọ́nà tó tayọ tẹ̀dá, kán bẹ̀rẹ̀ sí gbọ́ràn, lọ́nà tó tayọ ti ẹ̀dá, kán bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Àwọn tí wọ́n fọ́jú, Olúwa, ohunkóhun tó wù kó fa ìfọ́jú yẹn, mo gbàdúrà, ẹ fi ọwọ́ kan ojú wọn tó fọ́. Ojú tó fọ́, mo pàṣẹ fún ọ, là kó o ríran báyìí, máa rí ohun gbogbo báyìí lórúkọ Jésù. Ìríran tó mọ́ kedere, ẹ jẹ́ kí wọ́n ríran gaara. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n dùbúlẹ̀, bóyá wọ́n wà lórí kẹ̀kẹ́ arọ ni tàbí wọ́n kàn sùn sórí ibùsùn tá a fi ń gbé àwọn aláìsàn, Olúwa, mo gbàdúrà kágbára yìí kó fọwọ́ kàn wọ́n báyìí. Okun, ipá, agbára láti dìde kán bẹ̀rẹ̀ sí rìn, ẹ fi sí inú ayé wọn nísinsìnyí. Dìde ká bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Ẹnìkọ̀ọ̀kan báyìí, ohunkóhun tó wù kí orúkọ àìsàn tàbí àrùn yín kó jẹ́ tàbí ìṣòro tó wù kẹ́ ẹ ní, dìde, gba ìyanu rẹ, gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀rí kó wà lẹ́nu ẹnìkọ̀ọ̀kan, yóò sì ṣe. Ẹ jẹ́ kó wá sí ìṣe báyìí lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà mi, lẹ́yìn ẹ̀ tàbí níwájú, Láàrin gbùngbùn níbi gbogbo tẹ́ ti ń gbọ́ ohùn mi báyìí, ìyanu lórí rédíò ní, lórí tẹlifíṣàn ní, nípasẹ̀ ẹ̀rọ ayélujára lẹ́ fi so papọ̀ ní gbogbo ìjọ, ní gbogbo orílẹ̀-èdè. Iṣẹ́ ìyanu, ìṣe ìyanu ní ẹ̀yẹ ẹnìkọ̀ọ̀kan báyìí. Bá a ṣe ń la ojú wa, a ó la ojú wa sí inú iṣẹ́ ìyanu ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ìbùkún Ọlọ́run ó ti jẹ́ tiyín, bó ṣe jẹ́ ti àwa náà. À ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti dé tán. Ó jẹ́ ààyè tí Ọlọ́run là kalẹ̀ láti bá gbogbo olùkópa pàdé. Ìwòsàn, ìgbàlà, ìdáǹdè wà lọ́fẹ̀ẹ́. Má dágunlá, sọ fún ẹlòmíràn wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ yìí ó wà fún tèmi tìrẹ. A dúpẹ́ púpọ̀.